Ọ̀sọ́. Ọ̀dọ́ ẹ̀ka àfẹ̀rù ṣe kúlẹ̀ lọ́gbọ̀gàmì Àlàbí orin lọ́wọ́. Ọpẹ́ fún ọ̀rọ̀ bá a sí láwọn fi dún. Olókun festival ti tóbi. Funfun lẹ́yẹ ṣọ Alábí láàbàgà. Olókun ńlá bá àwọn kúnlẹ̀ láàbàgà làbí láéláé. Bá a ṣe Badagry láwọn ẹ̀yà. Asinda Fuji rẹ̀ kúnlẹ̀ bá a sọ wá làbí yíyí wá. Bá a sì fa tí àfújì rẹ̀ kúnlẹ̀ bro brighton alábí yá mi. Ẹ dákun, ẹ wá fọkàn sọ̀rọ̀ mẹ́ja. Ẹran lólókun ẹsẹ̀ ẹ̀gbọ́n yẹn, má bá wọn fọkàn sọ̀rọ̀ ẹja. Nípa sílá gbẹ̀ngà ọ̀sálọ́gà o, olókun ọ̀kìn ṣọ́ọ̀dẹ. Báàsì ọ̀sálọ́gà ogun lè bá sọ. Olókun tó rí ẹ̀ bá sílá gbẹ̀ngà kì í ṣọ́ọ̀dẹ. Ọmọ ẹ̀ wọ́n nà mí yíyí wá. Ọ̀túnba Gani Adams Oòduà láti sin ilé alábí láàbàgà. Àwọn ọlọ́dọ̀ yẹn sílẹ̀ máa sílẹ̀. Ẹ̀gbọ́n náà Kakanfò kúnlẹ̀ lábàgà mi àlàáfíà rin. Láti sin ilé lábàgà máa sí tí bá ti parí ẹ̀. Ọ̀nà Kakanfò ní ẹ̀pẹ́ alábí ẹ̀bùrọ̀ brighton. Ààrẹ pẹ̀ ní bọ́lọ́. Bífọ̀ ẹ̀ bá fọ̀ ẹ́ lábàgà máa sí àkúlá òbí òfò orí àkútẹ̀tẹ̀ alábí lábàgà. Títàrí ọ̀nà Kakanfò bá fọ́rí abúṣubú ṣe ọkọ̀ mojú lóbi. Ọ̀yàlà bíi tipẹ́tipẹ́. Orí mi máa jẹ́ ṣàrẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Alábíọ́lá Àbága ní Yorùbá wí. Ààrẹ tiwa nìyẹn. Ọjọ́ orí kọ́ ló fi ṣe Alábí Òbúrò Brighton. Kì í ṣe tọwọ́ kúnlẹ̀ làbága. Ẹni kọ́kọ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò làbága máa sí lẹ́yìn àtijọ́. Olókùn ní làbágà máa sí òkìlẹ̀ ṣó lówó ìṣọjọ́ rí. Torí bó bá ti ń jagun Jíbọ́lá Pasuma, ohun tó ń jagun fún ní right, kì í jagun ìjọgbọ̀n, kì í jagun ìdààmú. Yorùbá wọ́n rí ọ̀nà pé bẹ́ẹ̀ o. Ẹ bá nu ààrẹ Ọ̀nà Kakanfò làbágàbà sílá. Yorùbá wọ́n rí ọ̀nà pé bẹ́ẹ̀ o. Ìbá sílá àbága. Congratulations. Látọ̀dọ̀ organization tèmi Alábíọ́lá Àbága ìbá sísílá. Látọ̀dọ̀ family mi Ògúnlé Pasuma Alábí sí Sọ́túnbá. Congratulations. Látọ̀dọ̀ àwọn mẹ́gbẹ́ mi Ògúnlé Pasuma Alábí Sọ́gáwá. Ìbá sọ́mọ́ pàtẹ òmìnkùnrin. Táwọn sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn. Tọ́ba ní Mọ̀ládé ọkọ ẹ̀ náà pé fún bá a sí akẹ́bàjẹ́ bá a sí oníjìyàn. Tọ́ba lọ́rọ̀ Ọ̀nà Kakanfò yẹn. Tọ́ba sọ fún wàhálà àbágàbà àti pé Tinubu náà pé fún amákẹ́wọ́ sókè fún ní Pàṣẹ. Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn. Ìbá sí lábàgà. Ọmọ yàrá ànábẹ̀. Tán bá pè fún àwọn olówó lẹ Yorùbá Alábí ó Pasuma, kò sẹ́ni tí a jiyàn sí Alábí ó pro brighton. Àmọ́ wọn kì í ṣe jagunjagun làbágàbà sílá. Jagunjagun lọ́túnba Gani Adams. Ààrẹ Ọ̀nà Kakanfò Alábí ó pro brighton. Ẹ̀jẹ̀ wọn gbọ́dọ̀ Ọtún bá Gani Adams. Kílẹ̀ gbé ọ̀gá ṣe o. Ẹ̀jẹ̀ wọlé gbé ọ̀gá ṣe. Ẹ̀jẹ̀ wọlé gbé ọ̀gá ṣe. Ọ̀gá ṣe. Dẹ̀bi fẹ́, dẹ̀bi fẹ́, dẹ̀bi fẹ́ jọ ọ̀gá ní òsùn. Dẹ̀bi rẹ̀ jọ ẹ̀kẹ́. Ògìgì ọmọdébá. Ògìgì ọmọdébá ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́. Ògìgì ògìgì ọmọdébá. Family méjì ló ń gbà kiri ayé. Ẹ ṣe wọn lórí.
It's working for him. It's working for Ààrẹ.
Ọkọlọrí àbọ̀sẹ̀dẹ̀ ẹ̀wọ̀n lẹ́wọ̀n báwa. Ẹjọ́ àkẹ́kẹ́ àbí ẹ̀yàn ti bàtà ọ̀yún wọn. Ọ̀nà rẹ̀ ẹ̀nà kẹ́kẹ́ wò. Òwá tún bá ga ní ní àádọ́ ọ̀sán lórí ogun. Nọ̀pá wá Yorùbá wọ́ọ̀rì lábá ẹ̀ka ọkùnrin. Ìlà ọgùn ìlà ọgùn ògbó ẹ̀. Ọkọ lórí dá yàtọ̀ mọ̀ lẹ́wọ̀n ṣe bá. Ọkọ lórí káfá yàtọ̀ lẹ́wọ̀n. Àwọn tó bá lè ná oríṣi ẹ̀gbẹ́ ìlà òbí òjijì rẹ̀. Àwọn bàbá mi nìyẹn, ìbá ń ṣe ẹsẹ̀ apá àga o. Ọ̀rẹ́ pàṣẹ náà wí ọ̀rọ̀ tí bọ́lá ni wọ́n sọ. Àwọn bàbá mi náà ní lọ́wọ́ alágbára lọ. Ambassador bàbá. Bàmí Jímọ̀ Àlì òye ti jẹ́ ètí pẹ́. Àmọ́ ambassador olókùn lágbàáyé kì í ṣe kékeré. Látọwọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹni táwọn Ọ̀nà Kakanfò bá fúlọ̀ yẹn ní sẹ́yìn wọ́n sẹ́ẹ̀gbọ́n. Kó tó lè yẹ mú dáadáa ní Pasuma ààrùn. Bàbá wọn Yorùbá wọ́rí ọ̀hún ló bá so. Ọkọ lórí ìbejì sọ̀rọ̀ làwọn ọkọ̀ mo tí olórúkà o. Ọjọ́ orí kọ́, owó níní kọ́, òun náà fi já rẹ̀ o. Bó bá jẹ́ lọ́wọ́ ní ìgbà sílẹ̀ àbáìkà tó bá jẹ́ ti éjì. Àwọn Tinubu ń bẹ nínú ẹ̀ẹ́dùn. Bá a ṣe Òṣùgbó kì í ṣe tolówó, kì í ṣe tọjọ́ orí. Ìbá a ṣe owó rí ọ̀nà òfin ṣe o. Ọ̀túnba Gani mi ìyànjá. Ọdún ànílẹ̀ yóò. Congratulations. Ààrẹ náà a lè gbàgbé ojú ààrẹ Pasuma àjọyọ̀. Ṣé torí pé bàbá tí wọ́n dàrẹ́ kàdé wọ́n gbàgbé ọdún wa kò ṣeé ṣe Pasuma ààrẹ àwọn. Ọlọ́kìnrin ọ̀rọ̀ ṣe. Ọlọ́kìnrin ọ̀rọ̀ bàbá. Ibi àti lórí ẹ̀ bá sọ àgbàdo ní ìwọ́n bẹ̀ adé apẹ́ lórí bàtà apẹ́ lẹ́sẹ̀ àṣà apẹ́ lẹ́nu ẹ̀ṣọ́ bá jẹ́ kó pẹ́. Ìrùkẹ̀rẹ̀ agbókiri lọ́wọ́ jùmọ̀ ibà àsìlá àbáka èkó a máa ké bí èkó ẹyẹ máa ké bí ẹyẹ ẹja máa ké ọmọ èèyàn máa ké àwọn olóògbé abúlé àgbẹ̀ táwọn aláàbò sọ pàṣẹ. Ọba gbèsè fún òṣèlú. Ọyá ní ọ̀rọ̀ tó pa ẹ́ lẹ́kẹ̀ẹ́ ọba tiwa. Ẹ̀yin náà pọ́n náà ọmọ ẹ̀fọ́ pọ̀ ọ̀rọ̀ àti ìfọ́ ọba. Bẹ́ẹ̀ kọ́ bẹ̀rẹ̀ rí láì. Àtẹ̀wọ́ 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 bá àdíjẹ́. Kọ́lé bá àdágbọ́n ní. Kọ́mọ bá lọ́dẹ ẹ̀mí lè rí jẹ́ níbẹ̀ níbẹ̀ ní mọ̀ nígbà kẹ̀kẹ́ wọn lò wà láàfin ọ̀hún. Ẹ̀rọ ọ̀rẹ́sì. Ẹ̀rọ ìlànà ìfúra. Ìlànà ẹ bá mi tọ́jú aláàfin o. Ayé pẹ́ lórí ní bàtà pẹ́lẹ́sẹ̀. Nítorí máa yọ kúrò lórí èlò tòrò. Àbóyúlé tóbi tìlú tirẹ̀. Lásìkò àtọ́nà ìfàyè òkìkọ́. Àwọn ilé ìfàyà ìdí ìdárò tó kálẹ̀ o. Àtàyè ìkọ́ bẹ̀rù ọ̀nà. Lọ́jọ́ tẹ́mi bá palẹ̀ àrùn sílẹ̀. Lọ́jọ́ tẹ́mi bá pàrọ̀ Àtọ̀dá làmì, àtọ̀dá làmì, àtọ̀dá làmì kì í. Àgbẹ̀bọ̀ bẹ́ẹ̀ lóye gbogbo yẹn láti. Dàbí Adéwì kábíyèsí Aláàfin kábíyèsí o. Adéwì kábíyèsí o. Ìlàkì kábíyèsí o. Kábíyèsí o. Ẹ ṣe ọba àgbẹ̀sọ́mù ìyá ẹ ṣe ẹ bá ń tọ́jú ìwọ̀n ọ̀jájá. Ẹ tọ́jú ògùn sí ẹni ìgbà ọ̀ní bàbá tìfẹ̀ Ọ̀jájá sọ́kọ̀ ẹjọ́ wà ní àná ní Pàṣọ. Bó ṣe bẹ́ láàfin Ọ̀jájá ní wòye àná. Àjíbọ́lá náà bàtà àti bàbá rọ̀jò àdúrà lé wa lórí. Yóò ṣe bẹ́ẹ̀ máa ṣe á. Bàbá Joseph ẹni obìnrin kó lọ́nà tó tó fún sẹ́kún. Ó ní bẹ́ẹ̀ jẹ́ ọkọ ni a sì jálè ẹni ọba tí ó sẹ́kùn náà jẹ́ oṣù. Èjì olúfọ́ èjì olú ẹ̀rọ ẹ̀kẹrin wọ̀nyẹ́. Bàbá nìyẹn, bàbá nìyẹn. Kí ló ṣẹlẹ̀ bàbá olóyè ní sùúrù? Àbọ̀ mọ̀ lárí kìíní wájú yìí. Sáàgì. Bàbá ní iná sáàgì. Gbogbo ẹ̀rígìrì. Ọba rẹ nìyẹn. Ọba rẹ nìyẹn. Ó sọ̀rọ̀ yìí bọ́lá. Ọba ọlọ́rìgìrì náà ní bàbá. Ọba rẹ ààrẹ ìbàdàn ṣàrẹ̀ ló bá dà kúrò. Ó jẹ́ bàbá ní ilé ọba mi débi ìjọba jẹ́. Bàbá ní àrígìrì láà. Èèyàn máa ti ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ ìgbésẹ̀ ṣara kọ́mítì Pasuma at 50. Àdúgbò àbákà àwọn ọmọ iṣẹ́ ọmọ Davis. Bàbá mi kẹ́rin ọ̀rọ̀ ìmọ̀ iṣẹ́. Ọ̀gá ààrẹ àwọn ṣara kọ́mítì Pasuma at 50. Ọ̀gá rẹ̀ ni Royal Mother of the Day. Ààrẹ oṣù ọ̀hà. Sáàkì alábí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ ẹ̀mú. Yẹ́yẹ́. Àwọn eléyìí ilẹ̀ ìyàlá jẹ́ funfun náà ṣù bàtọ́. Ó ti pẹ́ kan látara Amẹ́ríkà wà ìṣòro láti ń bá bọ̀ fúnlẹ̀. Òun ní York City, gbogbo Brooklyn. Ẹṣin ọjọ́ lára àbákára àbí ọkùnrin. Gbogbo Turkey night, 26th of November every year. Ọdún ní Pàṣẹ àtúntì, ìyẹn lórí omi kúnlẹ̀ lára àbáṣà. Lórí ìyẹn dúró. Ẹsẹ̀ wọn lórí ìyẹn dúró. Olórí ọ̀tún jáde wọn bẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀. Ìyá lọ́jọ́. Ojú kọrin Adéogun nàtúrì ìbá sí. Adéogun àrìkìrì jáde ìwọ́n bẹ̀rẹ̀ ẹ̀wọ̀n ìyá ojú kúkú. Ìyá lọ́jọ́ ni wọ́n bẹ̀rẹ̀ wọ̀n ìṣe. Àrùn ilẹ̀ Yorùbá ọ̀rọ̀ ẹkú oríire. Oríire náà oníbàjẹ́ ọba tó. Ilẹ̀ fíìkì ọ̀dọ́ òníyàn. Gbogbo sí ìyàn àlàbò bára. Coordinator OPU gbogbo eré. Akérèkù gbogbo arigidi. Ó ní bàbá ló jẹ́ òun ẹwà tó bára. Ẹ ẹ wo yèyé. Yànnàjẹ́ yèyé. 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 Ìyálàjẹ́. Ìyálàjẹ́. Ẹgbẹ́ tó ní kò yẹ ọ̀tà bí ẹsẹ̀ bá bá. Gbogbo sí kí ìyàwó.
Èèyàn ti jẹ́ ní sílẹ̀ èèyàn máa sẹ́rẹ̀ àgbàgbà ọ̀gá máa jọba lọ lórí wa. Ààrẹ máa jọba lọ lórí wa. Ààrẹ máa jọba lọ lórí wa. Máa jọba lọ lórí wa. Alágbára tá ò lè rọ̀ lọ́wọ́. Ọmọkùnrin tá ò lè ṣẹ́gun. Ìjọba dùn mọ́ wa yé. Máa jọba lọ lórí wa. Ṣé Masters Ọ̀gá Angela, Mr. and Mrs. Angela, máa jọba lọ lórí wa. Ọjọ́ Mr. and Mrs. Ìjọba Masters Angela. Amọ̀dé ọ̀gá àrà ọ̀là wákà kúnlẹ́kún. Mr. and Mrs. Festus Angela. Ọmọ yàtọ̀ wọ́n ní ìwọ́n ẹ̀rọ ìyá òṣè. Ọkọ̀ èèbò. Òbí nílùú Canada yóò jẹ́. Òbí nílùú Canada yóò jẹ́ Festus. Ọmọ yàtọ̀ wọ́n ọkọ̀ tá a jẹ́ náà lè kó jẹ́. Alákú ẹ̀ẹ́sẹ̀ apá ẹ̀dá ló jẹ́. Pé ẹ káàbọ̀ sí ilé agbára bá ọ̀sẹ̀ kò. Wọ́n ní mo lẹ́rù fún wọn ní ìgbà èlò. Ẹ bá rí mi àyè máa sọ bẹ́ẹ̀ fún ọgbà. Ọwọ́ ni mo darí ṣe láti orí ìlú kápá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Yes, ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Aláṣẹ tó bá ń tà. Aláṣẹ tó bá ń tà. Oṣù Festus. Aláṣẹ tó bá ń tà. Sábà mú fún ẹ láti Canada wà sórí ọwọ́ náà. Ìyẹn Festus ní ọmọ ìdájẹ́ àwọn ìṣòro. Ààrẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Bá a sí o, ọ̀tún bá a ṣe yọ̀ kúrò ní mọ́lọ́bà sọ́wọ́. Lára òye náà ni bá a ṣe bá a ṣe kúlẹ̀. Oníṣòro sáré wọ́n bẹ̀rẹ̀ wọ́n kíá. Iyọ̀lá oníṣòro ìgbà yẹ o. Alákùn ẹ̀ẹ́sẹ̀ àdébà àtẹ̀rọ. Ilé yèyé olókun, yèyé olókun. Ààrẹ ló ẹjọ́ ààrẹ ọ̀nà Kakanfò. Number one Yorùbá warrior. Ìbá sí ọ̀rọ̀ ẹ̀sẹ̀ ìsọ́lùwà. Ìtìlámọ̀ pẹ̀lú títọ́ pẹ̀lú dúdú pẹ̀lú mímọ́. Ó máa gbé wá débi ìkan lọ́jọ́ kan o. Ẹ̀yìn ọ̀gá tó máa gà ní Adams tó dúrà. Jẹ́ Generalissimo ẹni pé ẹjúbá nígbà tó rí pé OPC àwọn láti fọ́ kókókó. Àwọn sọ pé gbogbo ẹni tó bá fi OPC ṣe ìbàjẹ́ ojúmọ́ra nǹkan báyìí nǹkan báyìí ní àṣẹlẹ̀ gbogbo àwọn aláìdá tí bẹ́ẹ̀ nínú OPC bá tó ọdún bá fún ká. Ọ̀rọ̀ tún mẹ́ta jẹ́ náà ogun àwọn sí ẹ̀ẹ́dẹ̀ ní ààrẹ Generalissimo àti Ọ̀báraga. Ẹ jọ̀wọ́ number one Yorùbá ní ẹ̀yà. Number one Yorùbá ní ẹ̀ o. Ààrẹ number one Yorùbá ní ẹ̀ o. Ààrẹ ọ̀nà Kakanfò. Ẹgbẹ́ mo kí ẹ Yorùbá bàbá. Gbogbo Yorùbá lórí ọ̀tọ́ ká àwọn Yorùbá ní ẹ̀ o. Number one Yorùbá ní ẹ̀ o. Ẹ̀gbọ́n àgàní. Ẹ̀gbọ́n àgàní. Àwọn tàyìndé sí ìlú ìgbà ní ọjọ́. Ìṣe àdébà.
Èmi olóòkun ọ̀dùn náà. Àwọn tó ń lù wúrà èyí olóòkun. Èyí tó ń lù pọ̀dà èyí olóòkun. Adọ́pàṣẹ náà wà sí èyí olóòkun. Olórí kan kọrin sẹ́yìn lù. Èrèlú Kwẹ́mẹ̀. Èrèlú Kwẹ́mẹ̀ dání ìwé pẹ̀ mọ̀ ṣe o. Àwọn tí yòòyè olókun, àwọn tí bàbá ní ìyá ní òun lè lọ́jọ́. Ẹ̀yin làwọn ta sí ń yá. Ẹ bá ń tọ́jú ọba Accra. Ẹ bá ń tọ́jú Accra ní gbogbo ẹ̀ dáadáa. Gbogbo bàbá tó yẹ bàbá. Ẹ bá kí bàbá ọ̀sẹ̀ bọ̀ ìpè àsìnká ló ní ẹ̀kí wọn o. Ọmọ ẹ̀ wà náà mi àgàtà. Ẹ̀yin ìjọba àṣẹ ó yẹ òní náà nínú ẹ̀mí orí. Ṣáínà ó yẹ kí ká ṣe ṣe omi ṣe tù ó ṣe ṣáínà. Èmi lórí gratitude pẹ̀lú bísà oṣù rẹ̀ mi. Èyí jagun lórí. Ó ṣe wọn yá lu ẹni mi ibùdó òkè mi bá a ṣe é jẹ́. Ẹ bá wo. Ẹ̀yà tàṣà àlù lẹ́wọ́ ṣe mọ́tò. Ẹlẹ́sà ìdá akéde ṣe tù. Ẹ̀gbọ́n wa kà ní ó ṣe. Ojú ṣàìná ó ṣe dá dúró. Ó ṣe ọ̀yálù. Ẹ̀ta òkókó ti dojú lẹ́kí. Ilé ṣàìná. Èyí tàrà bí ẹ̀ẹ́sẹ̀ ò dá dúró ìṣẹ́jà òun.